Tí wọ́n mú Jákèmọ́dì gbọ́n ẹgbọ́n kan tí Saheed sọ.
Tí ọ̀rọ̀ ẹ̀ bá wá já sẹ́wọ̀n, tó bá gbé dẹ́gbọ́n lọ sẹ́wọ̀n, àbí tó bá mú lọ sí police station, àbí kí lẹ gbọ́dọ̀ ẹ̀yin tẹ ní case pẹ̀lú ẹ̀, tẹ gbé lọ sí station, tẹ gbé lọ sí court, tẹ gbé lọ sí court, ẹ ràn Islam lọ́wọ́. Ẹ má gbà àforíjì ẹ o, ẹ má fi lẹ̀ o. Tó tẹ bá fi lẹ̀, ẹ ràn Islam lọ́wọ́ o, ẹ tún lọ sẹ́wọ̀n ẹ o. Tó lè yí bá Islam jẹ́ pẹ̀lú tó sọ jáde lẹ́nu yìí ni o. Kódà táwọn èèyàn bá mú jágbọ́n tó bá tó rẹ̀ bá wá lídìí sẹ́wọ̀n, inú ìdúró tèmi ni o. Kọ́lọ̀ ń jẹ́ kó rí ẹ̀wọ̀n náà ṣe àlùbáríkọ́lá mọ́mí àti dáàdì ẹ̀. Ọlọ́wọ̀n ní jó bọ́m̀bẹ̀ tó bá ṣẹ̀wọ̀n, bóyá ọpọlọ ẹ̀, bóyá ọpọlọ ẹ̀ straight láti bẹ̀, bóyá ni mo wí o, mi ò tí ì sọ pé ó lè straight, bóyá ọpọlọ ẹ̀ straight láti bẹ̀ tó bá lọ ṣẹ̀wọ̀n. Tí jákèmọ́lù bá lọ ṣẹ̀wọ̀n, bóyá ọpọlọ ẹ̀ ṣe kí ni o, á straight. So ẹja pẹ̀lú ọ̀fun pọ́kọ́lọ́ ń jọ jẹ́ kó náà lọ ṣẹ̀wọ̀n. Malam Yusuf, Malam Yusuf, Malam Yusuf, tó bá yẹ pé látọwọ́ yín lọ́lọ́wọ́ bá fẹ́ gbà láti fi gbé jákèmọ́lù sínú ọgbà ẹ̀wọ̀n, ẹjọ́ lọ ṣẹ̀wọ̀n kẹ́kọ̀ọ́ lọ sílámù lọ́wọ́.
Ipe kí wọ́n fi Jákèmọ́dì ṣẹ̀sìn, kí wọ́n fi ran ẹ̀sìn lọ́wọ́, ẹgbọ́n tó ń sọ. Ẹni tó sọrú eléyìí nígbà tí wọ́n mú Jákèmọ́dì, tó lẹ̀ pé Yusufu yìí náà ló mú Jákèmọ́dì o, ló mú Sheikh Abdulwasi Atáyé ṣe o. Yusufu yìí náà tó wá ń ba bẹ̀bẹ̀ ń sìn, kí ló tó jẹ́ kí Saheed náà lọ wí náà ọdún kan tóun náà wí náà yìí? Kí yẹn jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, àfáàwà Mọ̀sán yẹ́sì àlùnákà, nítorí pé wọ́n ń bú Mùdírù, wọ́n ń bú Sheikh Adam, wọ́n ń bú ọba Ìlọrin, làáfáà ìtorí ẹ̀ jáde pé èlé máa fa àwọn àfáà wa ta yín. Odindi ọdún 2 náà fún bàbá yẹn ṣẹjọ́. Àáfáà yẹn ń bọ̀ láti hajj last year. Àáfáà yẹn ń bọ́lẹ̀ báyìí láti inú plane airport báyìí, wọ́n dẹ̀ gbé àáfáà yẹn lọ sí ẹ̀wọ̀n. Àáfáà yẹn lò 14 days lẹ́wọ̀n nítorí pé ń gbèjà ọba Ìlọrin, nítorí pé ń gbèjà Mùdírù, nítorí pé ń gbèjà Sheikh Adam, nítorí pé ń gbèjà bàbá Kamẹ́lì. Pẹ̀lú ọmọ Mùdírù ṣe wá bẹ Yusufu tó Mùdírù tún yán àwọn èèyàn pé kán lọ bá wọn bẹ́ẹ̀, tòun tí bẹ́ẹ̀ kò máa gbẹ́ bẹ́ẹ̀, kò máa gbẹ́ bẹ́ẹ̀. Ó padà gba ₦2 million lọ́wọ́ Mùdírù Markaz. Ó padà gba 2 million kó tó lọ withdraw case yẹn. Ṣerú ẹni tó wá ṣe irú eléyìí ló wá ń báyàn kan bẹ̀bẹ̀ tí wá ní kí wá foríjì ẹ ṣe ní méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ yín ni Yáyá Gàmbàrí, ọmọ yín ni Yáyá Gàmbàrí. Nítorí pé ó ń lo Yáyá Gàmbàrí ńlòkulò tẹ́lẹ̀, ọmọ yẹn náà òun ò ṣe mọ́, ló torí ẹ̀ lọ ní kí inú àwọn ẹnjìníà ẹ̀ ló torí ẹ̀ nǹkan lọ gbé ọmọ yẹn lọ sí ẹ̀yìn Òṣogbo. Látọdún 2 ló ti ń bọ́ ọmọ yẹn ṣẹjọ́ báyìí. Ọmọ kékeré, látọdún 2 ló ti ń bá ṣẹjọ́. Ṣé kí n má parọ́ fún yín? Today is on the 14 of February. Ọ̀la on the 15 of February tún ní case ọmọ yẹn máa rise lóṣogbo. Ẹni tó ń bẹ̀bẹ̀ lẹ́yìn ipe òun tọrọ àforíjì, ṣóun foríjì Yáyá Gàmbàrí? Ọ̀la on the 15 bí mo ṣe Yáyá Gàmbàrí, ó tún wà nínú case yẹn, ó sì wà nínú case yẹn mo yẹn bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n tún lẹ́yìn case Òṣogbo tó ń bọ́ ọmọ yẹn fà, wọ́n tún lọ serve ọmọ yẹn ní another additional case míì nìbàdàn, civil case míì nìbàdàn. Àwọn tó ń bẹ̀bẹ̀ nìyẹn o. Àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀, àwọn ni wọ́n fìyà jẹ ọmọ Ìlọrin yẹn o. Kàmá wàá sọ àfa Abdulwahab tó ń gbèjà Sheikh Adam, tó ń gbèjà Baba Kamali, tó ń gbèjà ọba Ìlọrin. Saheed tún gbé àfa yẹn lọ sí ilé ẹjọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti wà ní case, ó ti wà ní court pẹ̀lú Saheed Shittu. Ṣé gbogbo ẹni tó wá ṣe adúrú eléyìí fún àwọn ọmọ Ìlọrin, ká máa sọ àyèmọye àwọn èèyàn tó ayé ló gbọ́n tí wọ́n ṣe fẹ́mi nígbà tí wọ́n wá sí Nàìjíríà gbẹ̀yìn o. Ọba tó ní mí nìkan ló yọ mí o. Nítorí kí ni? Nítorí pé mò ń gbèjà Sheikh Kamal, mò ń gbèjà bàbá ẹ, mò ń gbèjà Sheikh Adam, mò ń gbèjà ọba Ìlọrin, mò ń gbèjà mọ́ọ̀mù Ìlọrin, mò ń gbèjà Ìlọrin. Pẹ̀lú bí mi ṣe ń ṣọmọ Ìlọrin tó, mo gbé Ìlọrin sórí, nítorí pé mo gbé Ìlọrin sórí, nítorí mo ní kó má bú àwọn àáfàá, nítorí mo ní kó má fún àwọn àáfàá ṣe yẹ̀yẹ́. Ẹ wá dúró nǹkan tó ṣe fún mi gbà tí mo wá sí Nàìjíríà, kọ́ lọ́n tó fi mí borí wọn. So that gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, ìtànjẹ ni. Ẹ jẹ́ kóun náà dókè kúra, ẹ jẹ́ kó dé òkè kúra. Ẹ mẹ́rin kí ẹ̀bẹ̀ yẹn jẹ́ ìtànjẹ fún yín. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ń gbé kiri nínú àwọn ọmọ Ìlọrin, bí irú àwọn àlìfùlání, irú àwọn àlìfùlání tí wọ́n ń gbé kiri, jẹ́ gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àtẹnujẹ ló ń bá wọn kiri o. Àwọn yẹn lè ta, wọ́n lè ta Ìlọrin nítorí owó. Àti gbogbo àwọn àfáà tí wọ́n ń fowó tàn jẹ nítorí pé kí ó lè rojú rí Ìlọrin, ó lè rí ẹ̀dá. Gbogbo owó tó ná sí pàbó, bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ owó yẹn di ọmọ nìní, torí pé owó tó lóhùn fún ìyá Ọ̀ṣun lọ́jọ́ kìíní àná, Ẹ jẹ́ n sọ tọrọ fún yín, kò fún ìyá Ọ̀ṣun ní ₦1 million. Ẹ béèrè lọ́wọ́ ìyá yẹn o. Kò fún ìyá Ọ̀ṣun ní ₦1 million o. Ẹ béèrè lọ́wọ́ ìyá Ọ̀ṣun. Gbogbo owó tẹ̀lé tí Fúlàní gbà lórí media, tó gbà lórí media lórí ìyá Ọ̀ṣun yẹn, irọ́ ni o. ₦1 million péré ni Fúlàní fún ìyá yẹn. Ẹ béèrè lọ́wọ́ ìyá yẹn. Àfi tó padà lọ fún ìyá yẹn lówó mi lẹ́yìn lókù, torí ohun tó jù ìyá yẹn padà rí lẹ́yìn ìgbà tí wọ́n náà bá gba owó, mi gbọ́dọ̀ sọ síta gbangba, ṣùgbọ́n kọ́ ló bá mi sọ bàbá wọn onímàálù lẹ́sàn dáadáa. Bàbá wọn onímàálù, Alhaji Mutiu Ọládẹ̀jọ onímàálù, ló padà nu omijé ojú ìyá yẹn, torí pé ohun tó padà dé bá ìyá yẹn, ó tó kí ìyá yẹn lóun ò ṣe Islam mọ́. Ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ Alhaji Mutiu onímàálù, àwọn náà dá ìyá yẹn padà sínú Islam. Tó gbogbo owó tó ń ná yẹn, audio money ni o. Àáfà kan náà, mo ní pé àáfà yẹn fẹ́ ní òun fẹ́ kọ́ mọ́láṣí. Fúlàní pé àáfà yẹn kó máa bá pe Saheed, ipe Saheed máa fún wọn lówó. Ó promise 500,000. Béèrè lọ́wọ́ àáfà yẹn, 200,000 ní Fúlàní fún àáfà yẹn, 200,000. Tó gbogbo audio money yẹn, ó ń tan ayé ni o. Tó dà, mo fẹ́ kí ọba Ìlọrin mọ̀ wípé kò ń ṣe ẹrú téèyàn lè fojú ojú wò pé ó ń túbà o. Kò túbà kankan o, ó ń padà bọ̀ o. Ó fẹ́ kí gbogbo atẹ́gùn fẹ́ sí wàhálà yẹn ni, ó ń padà bọ̀ o. Ló fi já sí pé ẹ jẹ́ kó dókè kúra tó yẹ, ẹ jẹ́ kó tó bá dókè kúra, tóun náà bá witness irú nǹkan tí Abdulaziz ta lọ́lọ́run witness, ó máa padà, orí ẹ̀ máa padà sí factory fitted. Ṣe bóun ló sọ fún Jackmod pé kán jẹ́ kó lọ sí ẹ̀wọ̀n, kórí ẹ̀ lè padà sí factory fitted? Ẹ̀kún náà lọ sí ẹ̀wọ̀n yẹn, torí pé òun náà ò rere ròyàn, kò ró ire ròyàn. Gbogbo bí ọ̀rọ̀ àwọn èèyàn ṣe máa já sẹ́wọ̀n lòun náà máa ń wá. Sódà bọ́ bá wá ọba àlù lọ ni ìmọ̀ọ́mù lọ ní gbogbo yẹn àlè mọ̀. Ẹ má rí ìrìn kó ń túbà, ó ń padà bọ̀ ó, ó ń padà bọ̀ ó, ó ń padà bọ̀ ó. So that case yìí nìkan kàdé lẹ́kọ̀ọ́ lónìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo case tó kù pátá tó nílẹ̀ Yorùbá, gbogbo ló máa ṣẹ̀wọ̀n ẹ̀, gbogbo ló máa dáhùn fún. So that ẹ má yẹ kó tán Ìlọrin pẹ̀lú pé àwọn kan wá ń ba bẹ̀bẹ̀, àwọn kan ń gbé kiri, àwọn kan ń pè yín. Irọ́ ló ń pa o. Aláburú tó tó wọn ò sí bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, aláburú tó tó gun wọn ò sí. Nídìí eléyìí, mo kàn pass message mi, fẹ́ kó gùn jù. Ẹ jẹ́ kó dọ́dọ̀ ọba Ìlọrin àti ìmáàmù Ìlọrin, gbogbo àwọn àlùmọ̀ Ìlọrin. Ẹ dákun, ẹ má kó gba, ẹ má gbàtọ́ jẹ pẹ̀lú pé ó ń bẹ̀bẹ̀ kiri o. Ó padà bọ̀ wá ṣe aburú fún ìlú Ìlọrin o. Kọ́ ló má ṣe láì wọlá ọba wa ìlú Ìlọrin, kọ́ ló wọlá Ànábì Muhammad. Kẹ́ni kẹ́ni nínú ọmọ Ìlọrin má láàánú ẹ̀.
Tí àwọn
Àti Yusufu Àmùdá tó ń bá ń bẹ̀bẹ̀ kiri lénìí, ẹ bá mi béèrè lọ́wọ́ Yusufu Àmùdá pé ìwọ tó wá ń bá Saheed bẹ̀bẹ̀ lénìí pé kí wọ́n foríjì, kí wọ́n dáríjì, ṣé àwọn tí ìwọ gbé lọ lé ẹjọ́, ṣé wọ́n dáríjì wọn? Ṣé aláburú ẹ̀dá ẹ́ ọmọ iye ọmọ Ìlọrin náà ti fìyà jẹ? Máa mú sáǹpù mẹ́rin péré wánú ẹ̀. Iná ọmọ Ìlọrin tó ti fìyà jẹ. Àkọ́kọ́, ẹ wo àfáà wa Sheikh Abdulwasi Atayese Jackmod. Ẹ bá àfáà yẹn ṣe tó nínú ayé nílùú Ìlọrin. Ẹ wo ìjọ tí àfáà yẹn ní bó ṣe tó, nítorí pé wọ́n ń bú Ìlọrin, wọ́n ń bú bàbá Lágége, tí gbogbo adé dìde pé ẹ lè máa bú àwọn bàbá wa báyìí, ẹ lè máa bú àwọn àfáà wa báyìí. Ẹ mọ tó fojú àfáà Jackmod rí. Odindi ọdún kan àbọ̀ wọ́n fi gbé àfáà Jackmod lọ ilé ẹjọ́, tí wọ́n dẹ̀ yẹ̀yẹ́ àfáà yẹn débi wípé wọ́n tún mú lọ sí Ìlọrin, wọ́n tún tan kámẹ́rà sí, wọ́n mú lọ sí Ìlobù, wọ́n tún tan kámẹ́rà sí lójú báyìí, wọ́n fi àfáà yẹn fojú ọlá ìgbolẹ̀.